Bá a bá ń bẹ láàyè, bá a bá ń bẹ láyé, ó tó wọn à ń dúpẹ́ sí. Lógúnlógún ni kú ti ṣojú wa mú lọ. Ọ̀pọ̀ tó sàn jù wá ni wọ́n ti dẹni àgbégbìn. Ọ̀pọ̀ ń bẹ láyé bí ẹni tí ò sí mọ́, títẹ̀bí tara ń fojoojúmọ́ tọrọ ikú fún wọn. Ọ̀pọ̀ sì ti ya wèrè, wọ́n wà ní pópó, wọ́n ń bẹ láàrin ọjà, wọ́n rìn hòrìhò. Bó o bá ń ronú pé nìkan jù ọ́, o ò débi tẹ́nìkan dé. Ìrònú rẹ̀ kúrú lágbájá. Ṣé o ti ronú nídàkejì kó o rí i pé o yá lára mú oore jẹ? Jẹ́ ń pè ọ́ ṣàkíyèsí kí n ṣe ọ níyè díẹ̀. Àwọn tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀ ní kékeré, ṣé o rántí iye wọn tó ti tẹ́rí gbaṣọ? Àwọn tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀ kó alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí wọ́n ti kú sọ́nà bí èéfín, tí wọn ò tó kọ́ṣẹ́ kan yege, kí wọ́n tó bòkèlè òòjọ́ ṣe ni wọ́n ń gbàárù. Ọ̀pọ̀ ń bẹ tí wọ́n ní ìwé ẹ̀rí tó mú ṣánṣán tí wọn ò ríṣẹ́ kan fi ṣe. Wá lónìí, wá lọ́la, aṣọ gbó bàtà gbó, ọjọ́ orí ń lọ kò dúró. Age limit ò jẹ́ kí sabuké wúlò mọ́ nígbà tó pẹ́, ẹni tó bá kàn ló mọ̀. Ẹlòmíràn tó tún tètè ríṣẹ́ tí ò dúró gbowó oṣù àkọ́kọ́ kó tó kú ńkọ́? Èyí tó kù díẹ̀ kó dépò gidi tí kò mú lọ, èyí tó kù fẹ̀rẹ̀ kó fẹ̀yìntì tí kò jẹ́ ó ṣe rìtáyámẹ́ǹtì. Kádàrá ni kádàrá kọ́, ayé ló ṣe wọ́n kọ́ là ń wí. Èpè ló jà wọ́n kọ́ ni kókó àkíyèsí mi. Kó o fi lè mọ̀ bóyá ọ̀rọ̀ rẹ tọ́pẹ́ ni mo ṣe yàbàrà díẹ̀. Bọ́mọ ẹ̀dá bá mọ́nú rò yóò mọ̀ pọ́pẹ́ ló yẹ ń nínú pákáleke ayé orí ń kó ọ yọ. Àìmọye ọ̀tá ni ò fẹ́ o gbáyé dàsìkò yìí. Nínú wọn ti lọ sọ́run àpàpàǹdodo. Wọ́n rí nínú wọn tí wọ́n fẹ́ gbá fún lóúnjẹ. Ọ̀pọ̀ ń bẹ ní yàrá, wọn ò sí láyé, wọn ò sì jérò ọ̀run. Ṣé agbára tó ní ló ń ṣẹ́gun fún ọ? Àbí ṣé o jẹ́ mímọ́ jẹ ni ogun ayé ti borí wọn ni? Àbí owó tó ní ló pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó o fi jìn sọ́fìn ẹni ibi? Bóyá ẹwà ló pọ̀ jù tó o fi ń bọ́ lọ́wọ́ ogun ẹ̀dá èèyàn. Bóyá ló mọ̀ pé wọ́n gbógun lójú oorun, wọ́n dán wò lójú àlá, wọ́n gún gígún, wọ́n lọ lílọ̀ lórí ọ̀rọ̀ rẹ. Wọ́n bá fẹ́fẹ́ sọ̀rọ̀, wọ́n ta fà lókùnkùn, Olúwa ló ń kó ọ yọ. Ọ̀rọ̀ rẹ ò fáròyé, ijó ọpẹ́, orin ìyìn, òun lọ̀rọ̀ rẹ gbà. Folúkẹ́ Olútọ́pẹ́, òní lọ́jọ́ òbí rẹ, ọmọ Jẹ́gẹ́dẹ́, mo kí ọ kú oríire. Aya Fáṣuyì ọlọ́jọ́ òbí, mo bá ọ yọ̀ púpọ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ òní jẹ́, kájọyọ̀ kájọjó, àyájọ́ ọjọ́ òbí rẹ ni. Ẹni ọdún bá báláyé ó yẹ kó ṣọpẹ́ ni. Béèyàn bá mọ ọjọ́ òbí ó yẹ kó ní tọ̀hún sámi àsìkò. Iye ọdún tó wù kéèyàn ò pé, ó yẹ ká sàmì rẹ̀ ló tọ́. Ọjọ́ ńlá lọ́jọ́ abíni. Kò dìgbà tá a jẹ gbèsè yáwó pápápá ká tó ṣàjọyọ̀ ọjọ́ òbí, ká ṣayẹyẹ bágbára bá ti mọ ni. Bá a pa màálù 12 déédéé ló jẹ́. Ẹni bá lágbára ó lè mẹ́rin so. Ó pe gbajúmọ̀ nínú àwọn olórin kò ṣe nǹkan kan. Káfílẹ̀ pọtí káfọ̀nà roka àgàgà. Bá a bá ti ń pógójì, 50, 60 àti síwájú sí, ọjọ́ ìdùnnú ńlọjọ́ ìbí èèyàn. Ṣé bí o ti mẹ́lẹ́wà ṣàpọ̀n bá a bá ń ṣayẹyẹ ọjọ́ òbí ká má fàṣejù sí i. Mo fẹ́ ṣe bíi lágbájá máa kó bá ní. Bó olówó ẹja má yà nísọ̀ ẹdìyẹ. Bó olówó ewúrẹ́ ọ̀rẹ́ má gbà àwọn màálù. Bó jẹ́ja bó jẹ́ nẹ́mọ̀ bó sì jẹ́ pẹ̀mẹ́, fèròjà díẹ̀ gbé lárugẹ. Àwọn èèyàn tó bá fẹ́ràn rẹ̀ ò ní ṣe làálé, wọ́n á bẹ́ẹ̀ fìfẹ́ jẹ́ pẹ̀lú ọ̀yàyà. Bó o lè podò ọ̀yà tó o lè pàgbìnrín, bó o bá ti lè pa lárìnká ìwọ wọn lẹ́lẹ́gbẹ́ ọdẹ. Bójó lómi ọsàn tàbẹ́mu funfun, bisikí àbí súwìtì lágbára rẹ̀ gbé kó sílẹ̀ kó o fi sàmì àsìkò. Màmá Olúwadámisí bá pa màálù 6, ató bẹ́ẹ̀ ajù bẹ́ẹ̀ lọ, torí Olúwa dá ọ lọ́lá, ó bímọ re, ó sì láwọn àbúrò gidi, ó lẹ́bí lára, ó lọ́mọ ogun. Aníbíníran Àníkẹ́ àkẹ́bàjẹ́ ọlọ́jọ́ bí ọmọ màmá ẹ̀. Olùtọ́pẹ́ Folúkẹ́ máa rìn máa yan jọ̀ọ́jọ́ síbi tó wù ọ́, fi bàtà tẹ̀rí ọ̀tá rẹ̀. Ọmọ Ọláríbiwá ó yá létí aṣọ ní gẹ́ngẹ́. Oníjó pàdé oníbàtà, Olùtọ́pẹ́ jájọ fónílù níràn.
Díẹ̀ sí ijó tó jókòó ìtó òní lọ́jọ́ ìyẹ́ rẹ. Màmá Ọlábísí, ṣé o ti sẹ́ńpẹ́ ni? Màmá Ayọ̀dọ̀tún ò tí ì sẹ́ńpẹ́. Màmá Olúgbémisọ́lá, gbé bọ́dì sókè. Happy birthday, ẹ̀gbọ́n wa ọ̀wẹ́n. Ayọ̀ rẹ ò ní pàdé ìbànújẹ́. Kórí ó máa gbé ọ lékè gbogbo àwọn abínú ẹni. Bó o bá lo gbọdún láyé nínú ọ̀pọ̀ ọ̀rọ̀ ohun àlàáfíà ni. O ti dòmìnira nínú Jésù, ìbẹ̀rù ò sí mọ́. Máa jó, máa yọ̀, má fòyà. Olùtọ́pẹ́ ọmọdára ó dẹjọ́ akọ́mọlóge, ó yàtọ̀ sí patíwọ̀wọ̀ tó ń wọṣọ lódì lódì. Bọ́mọ Láríbi wá bá wẹ̀wù tán, á dàbí àṣẹ̀ṣẹ̀ yọ ọjọ́ ni. Àníkẹ́ ń wọṣọ, kì í ṣàwàdà kọ́. Olùtọ́pẹ́ dára, ó sì tún gbóde, yàtọ̀ fáwọn fagídí rárẹ̀ tí wọ́n fẹ́ fi tipátipá bìlọ́ǹgè. Fọlúkẹ́, ìwọ làwòkọ́ṣe wọn. Ìwọ ló kọ́ wọn láfẹ́, kọ́ wọn lóge kí wọ́n tó máa yájú sí ọ. Ìwọ ló fọ̀nà hàn wọ́n, wọ́n ti rì tẹ́lẹ̀. Bàbá rẹ nínú bá ń bí torí borí ti dá ọ, má ṣìpẹ̀ sìstá, sọ fún wọn bí wọ́n bá fẹ́ jẹ sọ́pà kí wọ́n ó kó sódà mẹ́bà. Olùtọ́pẹ́ ọmọ aníbì níran aníye níba, ọmọ Alákè òrósùn, ọmọ Alákè òrósùn abòjìjì kìín, ọmọ olómi lágbàlá lèdè, ọmọ bu wọn jẹ bu wọn ta, ọmọ ọ̀bálejò tajátajá, ọmọ amójú ẹni ebi ń pa, ọmọ èrù lódò oko ìyàgbà ńlọkọ, ọmọ àgàn, ọmọ afakọ́ṣẹ́wò olúrọ̀sùn lábẹ́ òkú, ọmọ afòkèlè gbórí ẹ̀ ńlá tìwótìwó, ọmọ àṣeyí tá a jẹ́ lóògùn ńlẹ́, ọmọ amọ́ka bàbá dásè, ọmọ amágbàdo èkúrú rẹ̀ ṣí, ọmọ olùkọ́ tó dùn gbangba tíra. Happy birthday to you. Ó kú oríire, ọmọ eléré tí apàyà, ọmọ apàyà yeye kágbà ilẹ̀ yan tán ẹran, ọmọ asùsílẹ̀ là, ọmọ atẹ́niwíjọ́ nílé yeye tó bí ọlọ́mọ, ọmọ àwàdí ẹ̀rù aṣọlà, ọmọ ègé ìlọtí ń gbọ́n pọ̀ wẹ̀ bí ẹni wẹ́mi, ègé ìlọtí pani tán mú dáre gọ̀dọ̀ rèé pọ́n. Bí ò bá wá sọ́gọ̀dọ̀ nílé yín, èmi lẹ̀ bá ìfirin akínṣe. Ọmọ ọlọ́tí ń ṣe bí ọba, mo kí wọn lérè ètì. Fọlúkẹ́ ọmọ ẹlẹ́sìn òyìnbó, ọmọ ẹlẹ́sìn ọ̀rì jẹyẹ wẹ́rẹ́ ńlẹ́, ọmọ alára mẹ́ta ìjì oyè, ọmọ afẹ́lẹ́lẹ́ wọnú adé, ọmọ gbókòléyìí ká ikúgbó aláwòrè wọnà léṣẹ. Ẹ̀mí àṣẹ púpọ̀ lókè èpẹ̀. Gbogbo ẹni tí ń bẹ lórí ẹṣin, ẹ má yọ̀ bí ẹni tó ti gùn tó sọ̀ láì farapa. Gbogbo ẹni ń bẹ lórí aré, ẹ múra kó le. Òpin ìrìn àjò láàfin mẹ́nibọ̀ láyọ̀. Ọkọ̀ ọkọ̀ ohun àdá ń bẹ púpọ̀ níṣẹ́ ìjọba, àwọn adásíni nígbà ń bẹ, àwọn abániwọ́ràn bá òrí dá ń bẹ lọ́fíìsì tí wọ́n ń ṣèkà. Kọ́gà ó dédé máa bínú torí pé ọlọ́gbọ́n tó tayọ irú wa ògìrì wá àtẹ̀lé a máa ṣe tánà dí èèyàn. Ẹ̀gbin tó ń bẹ níṣẹ́ ìjọba ò kéré rárá. Ẹni tí ò tó ní iná yìí ó dènà deni, irú wa ògìrì wá ni ó sì máa kakọ sí ni. Ojú oníṣẹ́ oṣù ń rí nǹkan. Àfojúsùn, sùúrù, ohun àdúrà lálẹ́ fìrù kásọ̀. Olùtọ́pẹ́, mo kí ọ káàbọ̀, ọmọ ọ̀dọ́ rere. Olọ́láyọ̀ ó bọ̀ wálé, òde tayọ̀tayọ̀ látàgínjù tí ń jẹ́ṣẹ́ ìjọba. Ọ̀rọ̀ rẹ tọ́pẹ́, kí ló wàá ní gbàlù sí òṣìṣẹ́ débi rìtáyámẹ́ǹtì. Sista wa, ọ̀rọ̀ rẹ tó wá láyọ̀, ó dùn wá nínú. Àbápagbónílápá títì rẹ nítorí rìtáyámẹ́ǹtì rẹ. COVID-19 ni ò fàyè gbà wá, àbá dàbí alára púpọ̀. Ó ti gùn, ó ti sọ, ẹrù kan ò tún gbọdọ̀ bà ọ́ mọ́. Ó ti di senior citizen náà nù, ó ti gòkè àgbà tí wọ́n ṣe bó ò ní gùn. Máa mi lẹ̀gbẹ̀, máa mí, máa mì, sista wa, ó ti dolóríire. Àpadà sí ayé ò ní kàn ọ́, ò ní bá wọn káwọ́ lérí jọsẹ̀ mọ́lẹ̀. Àsìkò tó rìtáyà yìí, Ọlọ́run ò ní jẹ́ ọ̀rẹ́ ọ́ títí ayé. Ọ̀rọ̀ ayọ̀ ló máa ṣe. Ọmọ ò ní kú, àwọn àbúrò rẹ ò ní kú, a sì ní gbọ́kú àná wa lákọlábo. Àràbà ló jẹ́ fún wa, ìjì ò ní wó lulẹ̀ láìròtì.
Ó dàgbà, ó dògbó, ò ní fàìsàn ló gbà. Ó nílùú súnmọ́ mi má jìnnà rárá, ijó rìtáyámẹ́ǹtì ijó alárinrin ni. Ò bá kànlù sí wa níbàdí kájọ mùkúlùmùkẹ́ wọ́n ṣẹ̀kẹ̀rẹ̀ yìí yájọ sọ̀díwùkẹ̀. Olùtọ́pẹ́ Folúkẹ́ aya Fáṣuyì, àsìkò ní òtó ń bá dárúkọ àbúrò pátápátá, gbogbo wọn náà ni a gbé ọ lárugẹ. Àwọn ló parapọ̀ wọ́n ní ń kéwì àtàtà yìí káfi kí ọ happy birthday and happy retirement. Àmọ́ bí wọ́n bá bi ọ́ lérè pé ta ló kọrin ewì náà, sọ fún wọn pọ́mọ ọjọ́ gbogbo bí ọdún ni, gbìnrìngbìnrin bí odóode, ọmọ olùkọ́ tó dùn gbangba tíra, ọmọ alákòrósùn abòjìjì kìyìn lábẹ́lábẹ́ òṣèré bínú fọwọ́ fàtú kùtùkùtù òjò mọ́lẹ́sẹ̀ bí ọ̀sán oníkùn ló mọ̀ọ́kà. Ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ má gbàgbé ilé, mo rẹ́nìkẹ́ ń bẹ nílé tó dára bí egbin. Ọmọ jẹ́jẹ́ n ò dára bí kóbìnrin bẹ̀mí fẹ́, n ò sì ṣàìrẹwà bí kí wọ́n má bẹ̀mí wò. Jẹ́jẹ́ ni mo jókòó mi, mo sé lọ́rùn bí kòtó, mo wé lọ́rùn bí ìlẹ̀kẹ̀. Olúkáyọ̀dé Jẹ́gẹ́dẹ́ lèmi ń jẹ́, Ọláríwá lórúkọ màmá mi, ọmọ ọ̀gẹ̀dẹ̀ gbé tí odò rú yọ̀yọ̀yọ̀.
Happy birthday, my big sister, Mrs. Olutope Fashuyi. I also wish you a happy retirement from the public service. I wish you long life and good health in Jesus' name. Ọmọṣẹ́ni Jẹ́gẹ́dẹ́.
We, the family of Olowolagba, wish to felicitate with you, ma, on a special occasion of your day, 12 June 2020, and also wish you happy birthday as you age gracefully. Mommy Tope Fashuyi, it is a rare privilege to have you as the head of the family. Your position in the family is not by coincidence, but an endowment from God. I could remember vividly the day you brought me from Ayedu Ekiti to Akure, which was unknown to me that God was using you as a catalyst to take me away from my dunghill and place me among the princesses. That singular act has repositioned and connected me to my destiny. May God open heavens and shower avalanche of blessings upon you and your entire children. Congratulations.
Mommy, happy birthday, happy birthday to you. Mommy, happy birthday, happy birthday to you. Many happy returns, happy birthday to you. Many happy birthday, happy birthday to you. Mommy, happy birthday to you and happy retirement. You will celebrate many more greater and fulfilling years on earth in Jesus' name. As you have retired, you will never retire to death in Jesus' name. You have worked and labored hard. It is now time for you to sit and enjoy the fruits that you have labored for. May the Lord be with you, guide you, sustain you to the end in the mighty name of Jesus. You will not retire to death in Jesus' name. You will live the rest of your life in joy, happiness, and peace of God in Jesus' name. Happy celebration, ma. This message is from Feyisayo Olagoroye.
Wish our beloved sister, our big sis, our beloved mom, our beloved mother, a very wonderful happy birthday as we are retiring and you are celebrating your birthday. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù pé ẹ ní retire lékú lọ́wọ́ o, ẹ ní fẹ̀yìntì
Àrùn lọ́wọ́. Ọlọ́run á máa gbé yín ga. That you are retiring, you will not be tired. The Lord will multiply your strength. Bẹ́ẹ̀ ṣe ń kó wa jẹ, bẹ́ẹ̀ ṣe ń play the role of a mother in the family. Àní fi yín ṣàwátì, àgbà yín á dalẹ̀ lórúkọ Jésù. You will celebrate 70th, 80th, 100 according to the Bible. Your age, as you increase in age, you will also increase in strength in the mighty name of Jesus. I love you specially because I am your sharp resemblance. You are a sweet big sis, a sweet loving mother. We love you and lot of love from Olanike and Olushola Fobage. Love you, big sis. Love you, big mom.
Happy birthday, my dearest sister and mommy. Jegede Modupe Akingbemila is wishing you happy birthday and happy retirement. Mommy, I'm so happy for you today because today is double celebration for you. And I pray as you're celebrating today, may the God Almighty be with you, bless you, and give you the grace to fulfill your mandate on earth. Mommy, I love you, and the entire Jegede's family love you too. I pray the space you occupy shall not be empty suddenly in Jesus' name. Mommy, I just have a little song for you. Mommy, oh, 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 Akpelaye. Mommy, oh, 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 Ajẹun ọmọ. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀. Mommy, I followed you. Akànlápá lọ sẹ́nu tírélà. Àrùn dùgbẹ́.
On behalf of my humble self, Oluwatoyin Jegede, my wife, Doyinsola, and my son, Jide, we wish Mommy happy birthday and happy retirement. We love you. God bless you.
My name is Oyeyemi Fagbami. Happy birthday to you, my dear sister, my darling sister, like a mother. Happy retirement. You will not retire in death in Jesus' name. We will all surround you to live the rest of your life successfully and happily in Jesus' name. I congratulate you on this occasion of yours. Double celebration, my sister. I love you.
Congratulations, ma. A dúpẹ́ pé ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ láyọ̀ àtàlàáfíà, ẹ dẹ̀ tún parí ẹ̀ láyọ̀ àtàlàáfíà. I wish you a happy retirement filled with fun and happiness. I'm wishing you a long, healthy and happy retirement. Congratulations, ma. Now the fun begins. Best wishes on your new chapter in life, ma. Ẹ ní retire síkú, ẹ dàgbà, ẹ dògbó, ẹ dẹ̀ jèrè àwọn ọmọ yín, ẹ dẹ̀ jèrè àwọn àbúrò yín náà lórúkọ Jésù. In Jesus' name, amen. Olúwàbùkúnmi ló ń kí yín o.
Shout out to the world's best mom as she celebrates your double achievement today. Yeah, it's your birthday and it's also your retirement day. I wish you a happy birthday and a more prosperous years to come. I also wish you a peaceful and blissful retirement. I pray that the Lord will grant you all your heart desires and may you reap all your labor in Jesus' name. Thank you, Mommy, for all you do for us. Thank you for standing by us always. And thank you for your word of advice. We appreciate them. They have made us become who we are today. And we also pray that the Lord will grant you good health and more, more happiness in the name of Jesus. Love from Oluwadamisi and your granddaughter Ayomide Olive and also your son-in-law Ayodele. Love you, Mom.
Happy birthday to you, my big sister. You live long, you eat the fruit of your labor. God will give you long life and prosperity. Olúwarẹ̀mí Fisáyọ̀ Olúwatáyọ̀.
Ọmọ mi Olùkẹ́ Olùtọ́pẹ́ Àbíkẹ́, ó kú ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Ó dẹ̀ ní fẹ̀yìntì lé ikú lọ́wọ́ o, ò ní fẹ̀yìntì lé àrùn lọ́wọ́ o, wà á máa rí ṣe o. Èmi ni màmá rẹ, Chief Aro Jẹ́gẹ́dẹ́.
Congratulations, Mrs. Fasuyi. Welcome to the club of retirees. May God continue to be your guide after retirement. Thank you. Adekunle Ogunsanya.
Happy birthday, happy retirement, Big Mommy Akure. My name is Olayinka Ogunsanya.
Happy birthday, happy retirement, my lovely sister. My name is Yetunde Ogunsanya. Congratulations, ma. Love you.
Happy birthday, Mom, and I wish you a very fulfilling retirement. From Gbemisola.
To the most important and treasured woman in my life, who happens to be my sweet mother. Love.
Love you so much, Mom. May happiness forever flow freely through your life. You're an amazing person who has inspired me all my life. I love you so much, Mom.
So many years ago, a bright star was born, and people predicted that it would make the whole world shine. That star is my dear sister, mom, teacher, mentor, in fact, a source of inspiration and guiding light for the entire family. You never turn a blind eye toward your responsibility, and you always walk on the happy lanes of life. I can never thank you enough for your love and care you showered on me. You are an heavenly gift to the family of Jegede and to the whole world. I wish you a very long life and prosperity. On behalf of me, Bolanle, and my entire family, we wish you a long life and prosperity. I have a beautiful song for my special mommy. I wanna wish you happy birthday. I wanna wish you happy birthday. I wanna wish you happy birthday from the bottom of my heart. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you.
Birthday, mommy, and happy retirement from Dotun Fashiru.
An happy retirement, dear sister. Yes, wishing you all the very best. Long life and joy filled with prosperity on your wall. Please accept our congratulations. Reverend Oluwaseun Jegede. God bless you.
Okay, this is Ayodeji Omoni. I would like to wish mommy happy birthday, long life, good health, and many, many more years to come. And also to wish her a wonderful, happy retirement. Congratulations, Mommy.
My darling sister, like mother, I wish you happy birthday and happy retirement on behalf of myself, my wife, Morenike Jegede, and my children, Akintomiwa Ifeoluwa Jegede and Akindotun Mofe Oluwa Jegede. Happy birthday and happy retirement.